Màmá dúró ríkẹ̀ at 80 torí ẹ máa ṣe máa pé kí la fi sàn jà wọ́n tí kú ti pa. Ìwọ ló ṣàbò àlàáfíà wa. Ìwọ la mọ̀ tó gbà wá lọ́wọ́ ẹ̀wọ̀n ẹ kọrin ìyìn sọ́ba olóore wa.
Hallelujah, ògo ni fún Bàbá, káfíjó ìlú ní Ọlọ́run wa, alààyè ni ó yìn ọ́ bó ti yẹ. Hallelujah, ògo ni fún Bàbá.
Ohùn wa kò dùn tó láti kọrin. Ẹnu wa kò gbòòrò tó fún ọpẹ́. Bàbá lẹ́gbẹ̀rún àwọn nìkọ̀ọ̀kan. Wọ́n kéré jù láti gbọ́ lára ga o.
Hallelujah, ògo ni fún Bàbá, káfíjó ìlú ní Ọlọ́run wa, alààyè ni ó yìn ọ́ bó ti yẹ.
Hallelujah. Káfíjọ́ ìlú káfíjọ́ lọ́gbà. Àwa láyé láwùyọ́ o.
Hallelujah, ògo ni fún Bàbá.
Láwùyọ́ o. Láwùyọ́ o Ọlọ́run ga. Màmá mi Grace dúró koríkẹ̀ Àjọkẹ́. Aya Yéròkun Pa Johnson aka Sinefadra. Bàbá tó dolóògbé lọ́jọ́sí. Kọ́lọ́n kó dẹlẹ̀ fún nínú rẹ̀. Ẹni February 22, 2021. Màmá pé lọ́gọ́rin ọdún gẹ́rẹ́gẹ́ 80 years lókè pẹ̀. Lójú wa lẹ ṣe máa ṣe 90. Bẹ́ẹ̀ bá wọ 100, àwa náà la máa lùlù. Tẹ́ bá tún pé 120, Jẹ́gẹ́dẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀ náà ní. Màmá ra lálùbáríkà. Ọmọ wọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé. Aya wa nìbàdàn nílé Olúyọ̀lé. Ìbàdàn májàmájà tó ń kára wájú lẹ́rú. Àní hallelujah, ògo ni fún bàbá. Káfíjó ìlú, káfígbọ́ lọ́gà, alààyè ni ó yìn ọ́ bó tiẹ̀ o. Hallelujah, ògo ni fún kí n gbọ́.
Hallelujah, ògo ni fún Bàbá, àfijó ìlú ní Ọlọ́run wa, alààyè ni yóò yìn ọ́ bó ti yẹ.
Ògo, ògo, ògo ni fún bàbá. Òkúta gbọ́dọ̀ rọ́pò mi níwájú ọlọ́ba.
Hallelujah, ògo ni fún Bàbá.
Hallelujah, ògo ni fún bàbá. Àwọn ọmọ màmá àwọn náà ní kí n pé òrìṣà bí aṣọ wọn.
Ìyá lálábàárò.
Sweet mother Àjọkẹ́ Àdè, mommy, let us dance. Come on. Òrìṣà bí aṣọ wọn.
Ìyá lálábàárò.
Màmá tó gbé mi sínú fóṣù mẹ́sàn-án, ó pọ́n mi sẹ́yìn fọ́dún 3, ó gbé bí mọ́nú torí kí n lè jẹ, kí n lè wọṣọ, ó ṣalátìlẹ́yìn mi torí kí n lè jẹ́ nìyàn láyé tí wá. Ìyá ni ìyá mi, ìyá lálábàárò, èjìká tí ò jáṣọ ó jábọ́, ẹ bá mi kí màmá mi abiyamọ. Màmá Grace mi ra tata roṣẹ́, mo dúpẹ́ dúpẹ́.
Màmá rẹ̀ ayáyé rògùn ràtàtà rọlá.
Thank you, and welcome to the live broadcast from OY Media Scotland for today, Sunday, the 7th of March, 2021. As you know, we will be going straight on to Itan L'edee Yoruba by Lady IBK Apeke Ade. And after that, we will be taking on news highlights at 6 p.m., that is UK time. And at 6:15, we'll be joining with our guest for today, and that is the thespian Eniola Larondo Ayanshina. That is at 6:15. Do stay on with us.
Ẹ kú kàlẹ̀ ń bẹ̀ òun ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà. Olólùfẹ́ yín Ìbùkún Olúwa ọmọ Sànúsí tí ẹ mọ̀ sí Àpèkẹ́ tún dé pẹ̀lú àrà ọ̀tọ̀ àlọ́ tó kún fún ọgbọ́n, òye àti ọ̀rọ̀ ìjìnlẹ̀ Yorùbá. Ẹ máa bá wa ká lọ, àṣà Yorùbá kò mọ̀ ní parun.
Ẹ kúlé, ẹ kú ọjọ́ mẹ́ta. À ń bá ìtàn àkàrà ògùn bọ̀. A ti parí ìrìn àjò ẹ̀ ní àárín àwọn iwin. Iwin àkọ́kọ́ tó bá pàdé. Ìyá ẹ̀ ti wá gbà á sílẹ̀, ìyá ẹ̀ ti darí ẹ̀ sí ọ̀nà ibi tí yóò gbà jáde kúrò ní àárín àwọn iwin. Ìyá ẹ̀ sì ti sọ fún un wípé yóò bá ọdẹ mìíràn pàdé. Ọdẹ mìíràn tó bá pàdé ní orúkọ rẹ̀ ń jẹ́ Lámọrí. A ó bẹ̀rẹ̀ ìtàn àkàrà ògùn àti Lámọrí. Nígbà tí ó tó bí wákàtí kan, mo jáde sínú ihò yìí sí gbangba. Mo mú òkúta mi, mo fi sínú àpò ọdẹ mi nítorí láti ìgbà tí ìyà ti bẹ̀rẹ̀ sí jẹ mí yìí, ìbọn mi àti àpò ọdẹ mi ò kúrò lọ́wọ́ mi. Jíjáde tí mo sì jáde náà, ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Lámọrí ni mo bá pàdé. Ọkùnrin náà ti ṣìnà sí aginjù ìgbẹ́ yìí láti ọdún 3. Nígbà tí ó rí mi, ó yọ̀ dé ìmùdùnmúdùn tí ń bẹ nínú egungun rẹ̀ nítorí pé aládùúgbò mi ni ó jẹ́ ní ilé. Èmi àti Lámọrí kí ara wa, olúkúlùkù sì sọ ohun tí ojú ti rí sẹ́yìn. Ojú mi kò rí nǹkan lára tí Lámọrí rí o nítorí pé òun ti ṣìnà, kò sì tíì fi ojú kan ilé. Àwa méjèèjì jùmọ̀ ń lọ, a sì dé ojú odò kan. Bí a ti bẹ̀rẹ̀ sí odò yìí tá ń tọ̀ ní a rí ọkùnrin títóbi kan níwájú wa. Ó gbé àpò ńlá kan kọ́ apá, ó sì wà ní ìhòhò gidigbe. Lọ́wọ́ rẹ̀ ni a rí orí kìnìún ńlá kan tí ó ń jẹ. Bí ó sì ti rí wa, ó sọ orí kìnìún náà sílẹ̀. Ó ń bọ̀ lọ́dọ̀ wa. Wéré, Lámọrí ké, ó sọ fún mi pé eré yá. Nígbà tí mo sì béèrè ìdí rẹ̀ tí ó fi sọ bẹ́ẹ̀, ó wí fún mi pé ọkùnrin tí èmi ń wò ní, Ìjàmbá ni orúkọ rẹ̀ ń jẹ́. Òun ni ó sì bí àdánù tí máa ń gbé ilé kòríjẹ kòrímu. Bẹ́ẹ̀ ni a bá ẹsẹ̀ wa sọ̀rọ̀, òun náà sì sá tẹ̀lé wa. Láìpẹ́ n kò rí Lámọrí mọ́, n kò sì gbúròó Ìjàmbá. Mo yára sá gun igi kan lọ, tèmi ti ìbọn àti àpò ọdẹ mi. Mò ń wo ìgbà tí n ó gbúròó ọ̀kan nínú wọn. Kò tíì pẹ́ tí mo dé orí igi yìí tí mo rí Ìjàmbá tí ó ń bọ̀ lápá ọ̀dọ̀ mi. Ó ń wo ìhín, wo ọ̀hún, ó ń wá wa kiri. Nígbà tí ó dé ọ̀kánkán ọ̀dọ̀ mi, ó bẹ̀rẹ̀ sí í sọ báyìí pé, "Hé! Orí mi o, orí mi! Àwọn kòkòrò sísanra yìí lọ gbá. Kí ni n ó jẹ lọ sùn lónìí? Ah! Orí mi o!" Bí ó ti sọ báyìí tó ń gbé ojú wo òkè, ó rí mi. Ah! Inú rẹ̀ dùn, ó sì nawọ́ rẹ̀ gígùn ni. Ó mú mi, ó sọ mí sínú àpò rẹ̀, ó gbé mi kọ́ apá, ó ń lọ. Mo dákẹ́ gbàá, ṣùgbọ́n ìbọn mi ń bẹ lọ́wọ́ mi nínú àpò rẹ̀.
Mo fi ọta ńlá sí ìbọn náà, mo sì kì í dáadáa. Mo gbé tì mò ń sinmi. Nígbà tí mo sinmi tán, mo yìn ín lù ú ní àtàrí, ó sì ṣubú lulẹ̀, ó kú. Bẹ́ẹ̀ ni mo rí ẹ̀yìn ọkùnrin tí ń jẹ́ Ìjàmbá yìí. Mo sì ké sí Lámọrin. Nígbà tí ó dé, inú rẹ̀ dùn púpọ̀ láti rí Ìjàmbá bí ó ti ń lulẹ̀ lábẹ́ igi. A lọ sí ibùdó tí Lámọrin ti pa, ibẹ̀ ni a sùn sí ní ọjọ́ náà. Bí a ti wá oúnjẹ tán ní alẹ́ ọjọ́ náà tí a fẹ́ jẹun ní ọkùnrin gígùn kan dé. Ó kí wa, ó sì jókòó, ó ń bá wa jẹun. Rírí tí mo rí ọkùnrin náà ni mo ti mọ̀ pé iwin ni. Nígbà tí ó sì bu bí òkèlè méjì lára oúnjẹ wa, oúnjẹ ti bùṣe, oúnjẹ ti tán. Eléyìí bí mi nínú, mo sì rọra gbé apẹ fífọ́ tí a fi ṣe àrò tí ó sì gbóná girigiri. Mo là á kó lọ́rùn. Ó dìde, ó sì ké lọ. Nígbà tí ó di ọjọ́ kejì, a bá ìkòkò náà lọ́rùn ìrókò kan. Ṣùgbọ́n bí ìkòkò ọrùn ọkùnrin náà ṣe dé ọrùn igi yìí, igbe rẹ̀ yà mí lẹ́nu. A sùn lálẹ́ ọjọ́ yìí. Nígbà tí ó sì di òwúrọ̀ ọjọ́ kejì, èmi àti Lámọrin kí ara wa, a jẹun, a gbé ìbọn wa, olúkúlùkù sì bá tirẹ̀ lọ, à ń wá ẹran kiri. Bí mo ti rìn díẹ̀ ni mo rí ọkùnrin ẹlẹ́sẹ̀ kan, ó sùn sí ìhà igi kan, ó fi ọ̀pá rẹ̀ tì. Mo rọra lọ sí ibi tí ọ̀pá náà wà. Mo dì í mú, mo fẹ́ rọra mú kúrò ní ọ̀dọ̀ rẹ̀ kí n wá wo bí yóò ti ṣe rìn nígbà tí ó bá jí. Ṣùgbọ́n bí mo ti fi ọwọ́ kan ọ̀pá náà ní nǹkan kan ké láti inú rẹ̀ wá. Wéré, ọkùnrin yìí sì jí. Ṣùgbọ́n kí ó tó paradà tán, mo ti mú ọ̀pá sálọ, mo dúró lókèèrè. Mo rẹ́rìn-ín pé ọwọ́ bà á. Ó bẹ̀ mí títí ṣùgbọ́n n kò fi ọ̀pá náà sílẹ̀ àfìgbà tó ṣèlérí àti fún mi ní oògùn ẹran pípa. Ó sọ báyìí pé, èmi ni àrọ̀nì, iwin tí ó ní ẹsẹ̀ kan ṣoṣo. Ibi kì í tán ní ilé mi, bẹ́ẹ̀ ni ire kì í tán ní ibẹ̀. Mo jẹ́ ògbójú iwin búburú tí ó kọ àṣẹ Ọlọ́run. Ọba ńlá Sólómọ́nì bá mi wí, èmi ò gbọ́. Bẹ́ẹ̀ ni mo gbéraga níwájú Ọlọ́run tó bẹ́ẹ̀ tí ó fi nà mí, tí ó sì sọ mí di ẹlẹ́sẹ̀. Mo gbé ìwọ̀n 1,000 ọdún ní ayé. Bẹ́ẹ̀ ni ìwà mi ń bá mi lọ tó bẹ́ẹ̀ tí Ọlọ́run sọ ní ìbínú rẹ̀ pé, èmi yóò fi ọ́ sílẹ̀ fún ara rẹ títí ìyà yóò fi jẹ ọ́ láti ọwọ́ ikú. Ẹni tí ilé rẹ̀ ń bẹ ní ìsàlẹ̀ ọ̀run. Tí ikú ni mò ń dúró dè báyìí o, nítorí náà, mú ọ̀pá mi fún mi, èmi yóò ṣe ọ́ ní rere. Àánú rẹ̀ ṣe mí nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ tí ó sọ yìí. Mo sì mú ọ̀pá rẹ̀ fún un. Lẹ́yìn eléyìí, ó fún mi ní oògùn kan. Ó ní kí n máa bù ú lé ojú ẹsẹ̀ àwọn ẹranko àti pé ẹrankẹ́ran tí mo bá bu oògùn náà lé ojú ẹsẹ̀ rẹ̀ yóò wá kú síbi tí mo bù ú lé. Mo dán oògùn yìí wò, ó jẹ́ bí iná. Ṣùgbọ́n n kò lò ó nígbà gbogbo nítorí tí mò ń bẹ̀rù kí ó má bàa tètè tán. Bí mo ti kúrò lọ́dọ̀ iwin yìí, tí mo rìn síwájú díẹ̀ ni mo rí abàmì ẹ̀dá kan tí kò ga ju ẹsẹ̀ bàtà 2 lọ, tí ó sì ní orí méjì àti ìwo méjì. Ọ̀kọ̀ọ̀kan ní orí kọ̀ọ̀kan. Ojú kan ṣoṣo ni ó ní, ọ̀kan náà sì ń bẹ ní ọkàn àyà rẹ̀. Nígbà tí mo rí i, mo kí i, ó sì dá mi lóhùn dáadáa. Ohùn rẹ̀ sì yé kétékété nítorí pé ẹnu méjì ni ó fi ń sọ̀rọ̀ pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Mo béèrè pé níbo ni ìwọ ti wá, níbo ni ìwọ ń lọ? Òun sì dá mi lóhùn pé èrè ìdí rẹ̀ tí ìwọ fi ń wádìí mi. Èmi náà sì tún dá a lóhùn pé mo rí bí ìwọ ti kúrú tó, mo sì wòye pé orí méjì ni ìwọ ń gbé kiri. Òun sì dáhùn pé lóòótọ́ orí méjì ni èmi ní, ó sì kúrú jọjọ. Èmi ni Kúrúńbete, ẹni tí ilé rẹ̀ ń bẹ ní ọ̀run alákejì. Mo ti jẹ́ ọ̀kan nínú àwọn màlàíkà nì tí Ọlọ́run fẹ́ràn. Ṣùgbọ́n mo kọ òfin Ọlọ́run àti ìlànà rẹ̀, mo sì dá rúdurùdu sílẹ̀ ní ọ̀run. Ọlọ́run rí i pé mo le àti pé ọgbọ́n inú mi búburú ni. Ó sì fi mí fún èṣù kí ó jẹ mí ní ìyà ní ọdún 7. Bẹ́ẹ̀ ni mo gbé inú iná ọ̀run àpáàdì ní ọdún 7 gbáko. Mo padà tọ̀ Ọlọ́run wá ní ọdún keje. Ọlọ́run sì rí i pé kò sí ìyípadà rere lára mi. Ó wí ní ìbínú rẹ̀ pé, ìwọ ń yọ mí lẹ́nu, ìwọ èèrà. Ìwọ ń tàpá sí mi, ìwọ tí kò ju kò tó nǹkan lọ. Lónìí yìí ni èmi yóò pín orí rẹ sí méjì. Èmi kò sì ní jẹ́ kí èdè rẹ ṣọ̀kan mọ́. N ó dà ọ́ ní èdè rú bí mo ti ṣe sí àwọn ará ilé ìṣọ́ Bábélì ní ọjọ́ tí wọ́n gbéraga sí mi. Èmi yóò sì sọ ọ́ sínú igbó. Ìwọ ó di alárìnkiri ní ọjọ́ ayé rẹ. Ìwọ kì yóò sì sinmi títí ọmọ aráyé yóò fi da erùpẹ̀ sí ọ lára. Àti ọjọ́ náà rèé o, ìwọ ọdẹ rere. Nítorí náà mo bẹ̀ ọ́ kí o bu erùpẹ̀ ilẹ̀ kí o sì dà á sí mi lára nítorí ìrìnkiri yìí sú mi. Àánú rẹ̀ ṣe mí, mo sì da erùpẹ̀ lù ú. Bẹ́ẹ̀ ni ó sì di òkúta ńlá kan, ó sì dúró sí ojú kan títí ayé.
Lẹ́yìn èyí àwọn iwin wọ̀nyí ti tẹ́ lójú mi, n kò sì bẹ̀rù wọn mọ́, mo ń bá tèmi kiri. Bí mo ti rìn káàkiri nínú igbó yìí ni mo dédé bá obìnrin arẹwà kan pàdé. Ó wù mí gidigidi. Mo kí òun náà sì kí mi. Mo béèrè bí ó ti ṣe dé àárín aginjù bí irú èyí ṣùgbọ́n kò dá mi lóhùn kan. Níkẹyìn mo bẹ̀ ẹ́ kí ó ṣe ìyàwó mi ṣùgbọ́n kò ṣí mi lẹ́nu. Mo bẹ̀ ẹ́ títí kò gbà, mo sì dẹ́rù bà á wípé bí kò bá gbà láti fẹ́ mi, èmi yóò yin ìbọn mi. Ṣùgbọ́n ó dá mi lóhùn pé ìbọn mi kò lè rí òun gbé ṣe. Ní inú bí mi, mo da ojú ìbọn mi kọ́, mo sì yìn ín sí i. Ṣùgbọ́n ìbọn dún ṣáá ni o, ọta kan ò jáde. Lẹ́yìn èyí ó wò mí títí ó wí pé, bí kò ṣe àánú rẹ tí ó ṣe mí lónìí, èmi ìbá pa ọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Èmi náà sì dáhùn pé kò lè pa mí lára. Obìnrin náà sì kọjú sí ọ̀nà tirẹ̀ ó lọ. Ẹwà rẹ̀ tún fà mí, mo tẹ̀lé, mo sì dì í ní ọrùn ọwọ́ mú. Bí ó sì ti wò mí lójú, ó ṣubú lulẹ̀, ó sì di igi ńlá kan. Ṣùgbọ́n mo di igi náà mú síbẹ̀ nítorí obìnrin náà wù mí púpọ̀. Lẹ́yìn èyí ni mo rí tí igi náà yí padà tí ó sì di àgbọ̀nrín tí ó ń ti ìwo lórí ṣaraṣara. Ṣùgbọ́n mo dì í mú síbẹ̀. Ó jà títí ṣùgbọ́n mo dì í mú gbọingbọin. Láìpẹ́ ó tún yí padà, ó di iná ìléru tí ń jó. Ṣùgbọ́n n kò fi sílẹ̀, bẹ́ẹ̀ ni iná náà kò sì jó mi. Bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí paradà títí ó tún fi di obìnrin arẹwà bíi ti àtijọ́. Nítorí tí ó tún di ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ó di ẹyẹ ńlá, ó di omi, ó sì di ejò ńlá kan ṣùgbọ́n mo dì í mú, mo sì dì í mú daindain ni. Níkẹyìn tí ó di obìnrin bíi ti àtijọ́, ó wò mí, ó sì rẹ́rìn-ín músẹ́, ó wí pé, èmi yóò fẹ́ ọ, ìwọ ògbójú ọdẹ. Ó sì fẹ́ mi, a sì gbé ara wa ní ìyàwó. Lámọrin ni ó ṣe àlùfáà fún wa. Mo ṣe àsè ńlá ní ọjọ́ náà, ọ̀rọ̀ náà sì dùn gidigidi. Nígbà tí ènìyàn gbé iwin ní ìyàwó, taráyé tará ọ̀run ń jẹun. Èmi àti Lámọrin jẹ́ ọ̀rẹ́, a sì fẹ́ràn ara wa púpọ̀, a kò sì fẹ́ ya ara wa rárá. Ní ọjọ́ kan a jọ múra lọ sí ìgbẹ́ ọdẹ, ilẹ̀ sì ṣú wa sí ọ̀nà. Bẹ́ẹ̀ ni epo tán nínú àtùpà wa, ṣùgbọ́n òṣùpá dàbí ọ̀sán. Nígbà tí ó pẹ́ tí a ti rìn káàkiri nínú òṣùpá yìí, a dé ibi òkúta ńlá kan tí ó tóbi púpọ̀ tí ó sì ní àwọn ihò ńláńlá nínú. Gbogbo ọ̀nà tí ó lọ sínú àwọn ihò náà ń dán koro. Lámọrin sọ pé òun fẹ́ lọ sùn nínú ọ̀kan nínú àwọn ihò yìí. Mo sì sọ fún un pé kí ó má lọ ṣùgbọ́n ó lọ dandan. Nígbà tí mo rí i pé ó lọ tán, mo yára sá gun orí igi ńlá kan lọ, mò ń wo ojú ayé. Láìpẹ́ ni mo rí ọkùnrin tí ó tóbi kan, ó ní ojú mẹ́rin àti apá mẹ́fà, ó sì ní ìwo méjì lórí ṣàràṣàrà. Ó jáde láti inú ihò àpáta náà wá. Ó gbé ẹ̀jẹ̀ sínú igbá fífọ́ kan. Ó gbé wá sí ìdí igi kan tí ń bẹ níwájú òkúta náà, ó wí pé, o ṣeun lónìí o, Olúwa mi. Mo mọ̀ pé agbára rẹ ni ẹran báyìí fi tọ̀ mí wá sí ilé mi. Jẹ́ kí n máa rí irú eléyìí nígbà gbogbo. Mo dúpẹ́ o. Èyí tí mo rí rèé o. Mo dúró títí ilẹ̀ fi mọ́ ṣùgbọ́n Lámọrin kò jáde. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì, mo ké sí Lámọrin ṣùgbọ́n kò dá mi lóhùn. Mo bá sọ̀kalẹ̀, mo lọ sí ibùdó mi, mo sì sọ fún ìyàwó mi. Ìyàwó mi pàápàá níwọ̀n bí òun náà kì í ti ṣe ará ayé, ó ti yára mọ ohun tí ó ní láti ṣẹlẹ̀ sí Lámọrin. Ó dáhùn pé, "À! Ọkùnrin tí ìwọ rí ni Tẹ̀m̀bẹ̀lẹ̀kun ní orúkọ rẹ̀ ń jẹ́. Ẹ̀gbọ́n rẹ̀ sì ni ẹni tí ń jẹ́ Bìlísì, ẹni tí ilé rẹ̀ ń bẹ ní ọ̀gbun ẹ̀ nísàlẹ̀, níbi tí wọ́n gbé bí ìyá mi. Tẹ̀m̀bẹ̀lẹ̀kun ni ó fẹ́ àbúrò mi, wọ́n sì bí ọmọkùnrin kan orúkọ ẹni tí ń jẹ́ Ìdàrúdàpọ̀. Ọmọ náà sì dàgbà, ó wá iṣẹ́ orí iṣẹ́ lábẹ́ Èṣù tí í ṣe ọba ìlú ọ̀run àpáàdì. Mo gbọ́ pé Ìdàrúdàpọ̀ múra sí iṣẹ́ ipò rẹ̀ náà á sì di ńlá. Ó sì dùn mọ́ mi pé òun ni ó jẹ́ olórí àwọn ẹni tí ń bu epo sí iná ọ̀run àpáàdì lákòókò yìí. Ohun kan tí ó kọ́ mi ní ìríra fún àwọn tí ó ń bá ṣiṣẹ́ ní ọ̀run àpáàdì ni pé agbègbè wọn a máa dúdú ju ààrò lọ. Ìka inú wọn a sì máa pọ̀ ju ti ọ̀bọ. Nítorí náà ìwọ ọkọ mi, mo rò pé Lámọrin ti bọ́ sí ọwọ́ Tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Nítorí Tẹ̀m̀bẹ̀lẹ̀kun kì í jẹ iṣu bẹ́ẹ̀ ni kì í jẹ àgbàdo. Ẹran ènìyàn ní í jẹ. Ó mà ṣe o. Nígbà tí ó sọ ọ̀rọ̀ wọ̀nyí tán, omijé bọ́ lójú mi, mo sì sọkún, mo ké títí ohùn mi fi gba gbogbo igbó kan. Mo bú ramúramù bí kìnnìún, ṣùgbọ́n gbogbo igbe mi kò mú ọ̀rẹ́ mi padà. Láti ìgbà tí ìyá mi ti yọ mí kúrò ní ibi ìhámọ́ tí mo wà tí mo sì ti dé ọ̀dọ̀ Lámọrin, ọkàn mi kò tún lọ sí ilé mọ́. Igbó irúnmọlẹ̀ dùn mọ́ mi. Ṣùgbọ́n nígbà tí Lámọrin sì tún ti kú tán níbẹ̀, ibẹ̀ tún sú mi, mo sì bẹ̀rẹ̀ sí wá ọ̀nà àti lọ sí ilé.
Bẹ́ẹ̀ ni ìrìnàjò Lámọrin ṣe parí o pẹ̀lú àkàrà ọ̀gùn. Ṣùgbọ́n ìrìnàjò àkàrà ọ̀gùn kò tíì tán. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tí màá tún mú ìmíì wá fún wa. Àpèkẹ́ Adé lorúkọ mi, Àpèkẹ́ Adé lorúkọ mi o. Ó dìgbà kan náà.
Ẹ kú kàlẹ̀ ń bẹ̀ òun ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà. Olólùfẹ́ yín Ìbùkún Olúwa ọmọ Sànúsí tí ẹ mọ̀ sí Àpèkẹ́ tún dé pẹ̀lú àrà ọ̀tọ̀ àlọ́ tó kún fún ọgbọ́n, òye àti ọ̀rọ̀ ìjìnlẹ̀ Yorùbá. Ẹ máa bá wa ká lọ, àṣà Yorùbá kò mọ̀ ní parun.
Thank you for joining us again. It's the time for the news highlights. And straight off, coming right first is from BBC News, and this has to do with relaxing the restriction for COVID-19. And it comes under the heading, COVID in Scotland, rules around outdoor mixing set to ease next week. Right at the next news highlight is still about Scotland, and this comes from standard.co.uk. Under the heading, Scottish voters could face an independence referendum in late 2021. And of course, the third one, and which will be the last one, is right from independent.co.uk, and that is UK wide. This comes under the heading, Declaration to Travel, Government Reveals New Exit Permit. Right under the first one, COVID in Scotland, rules around outdoor mixing set to ease next week, and that's from BBC News. Nicola Sturgeon said more opportunities to see loved ones will be the first steps taken out of lockdown. Only two people from two households are currently allowed to meet outdoors, with people being urged to stay at home apart for essential reasons. Ms. Sturgeon said she hoped to announce relatively minor but important changes on Tuesday. She said this will relate to restrictions on meeting outdoors and how young people are able to interact with friends. The government's recent plan for easing lockdowns said that allowing four people from two households to meet outdoors was unlikely to happen before the 15th of March. That comes straight from BBC Under the heading COVID-19 in Scotland, rules around outdoor mixing set to ease next week. Right and on Scottish independence. I mean, that's been on for quite a while. It seems not to be going away. Scottish voters could face an independence referendum in late 2021. Mr. Blackford said that the first priority of the Scottish government will be to tackle the coronavirus crisis. Straight right on here is Scottish independence referendum could take place as early as late 2021, according to Ian Blackford. The SNP Westminster leader said, however, that the first priority of the Scottish government is tackling the COVID crisis. Mr. Blackford explained the key would be putting in place circumstances which will allow for an independence vote to be held. He told the PA News Agency, "I want to see that referendum happen as quickly as is practically possible. I think it's in everybody's interest that that is the case. But of course, we've got to get the election out of the way. We need to make sure that the SNP are elected back into government again, that we reinforce that mandate for a referendum." And that is from Evening Standard. And under the caption, Scottish voters could face an independence referendum in late 2021. Right, and from the independence, we have the new declaration, especially regarding travel permits. Less than 60 hours before an unprecedented exit permit will be required from outbound travelers, the government has revealed details of the new declaration to travel. From Monday, 8th of March, anyone who enters a port of departure to travel internationally in England without a completed form will be committing a criminal offense, even if they are legally entitled to travel. Airlines, train operators, and ferry companies will be required to check that passengers have a valid reason to travel abroad. At present, all holidays at home or overseas are illegal under the stay-at-home rule. The earliest possible date for going abroad from England for leisure is 17th of May. International travels is allowed only for a limited number of exemptions, including work, urgent family matters, and medical treatments. Quickly, the form asks travelers for their personal details, including their address, passport number, and destination, and requires them to tick a box to indicate their claimed reason to travel. That comes straight off from Independence under the caption, Declaration to Travel, Government Review reveals new exit permit required to leave England. And on that note, we will be ending this section until next Sunday. Remember, at 6:15 tonight, we will be having our consciousness program, and our guest for the day is none other than the Thespian. See you by then.
Tó ń kára wájú lẹ́rú. Àní hallelujah, ògo ni fún bàbá. Ká fi jó ìlú, ká fi gbọ́ lọ́gà, alààyè ni ó yìn ọ́ bó tiẹ̀ o. Hallelujah, ògo ni fún kí n gbọ́.
Hallelujah, ògo ni fún bàbá.
Ògo, ògo, ògo ni fún bàbá.
Àfijó ìlú ní Ọlọ́run wa. Alààyè ni yóò yìn
Òkúta gbọ́dọ̀ rọ́pò mi níwájú ọlọ́ba.
Hallelujah,
Hallelujah, ògo ni fún bàbá. Àwọn ọmọ màmá àwọn náà ní kí n pé òrìṣà bí aṣọ wọn.
Ìyá lálábàárò.
Sweet mother Àjọkẹ́ Àdè, mommy, let us dance. Come on. Òrìṣà bí aṣọ wọn o.
Ìyá lálábàárò.
Màmá tó gbé mi sínú fóṣù mẹ́sàn-án, ó pọ̀n mi sẹ́yìn fọ́dún 3, ó gbé bí mọ́nú torí kí n lè jẹ, kí n lè wọṣọ, ó ṣalátìlẹ́yìn mi torí kí n lè jẹ́ nìyàn láyé tí wá. Ìyá ni ìyá mi, ìyá lálábàárò, èjìká tí ò jáṣọ ó jábọ́, ẹ bá mi kí màmá mi abiyamọ. Màmá Grace mi ra tata roṣẹ́, mo dúpẹ́ dúpẹ́. Àjọkẹ́ Àdé mi màmá rẹ̀, ayáyé rògùn ràtàtà rọlọ́lá. Màmá mi nìbàdàn, Ìbàdàn májàmájà tó ń kára wájú lẹ́rú. Ayọ̀rìndé village ìyẹn nìbàdàn, ṣébẹ̀ lóko màmá. Màmá Grace dúró koríkẹ́. Àjọkẹ́ àyà sí never die. CEO, Joy General Business Enterprises. Mama Ayọ̀. Ayọ̀ tó bí Fẹ́mi Fẹ́mi Ẹ̀wẹ́ ńlá Amẹ́ríkà. Mo kí ẹ kí ẹ gidi gan ni. Mama Ṣadé, Afọláṣadé, Abíọ́dún, Olùsọ̀yàmíra Tata, England Connection. Èrò bá mi tọ́jú Olùdọ̀tun.
Thank you, and thanks for staying with us during the broadcast. Is now this session for consciousness. And just as I've mentioned to us, and especially for those that are following us on Facebook, we having our guest for today, and that is none other person than, I just use her name, Larondo. I'll get her right on here. Hello.
Yeah, good evening.
Good evening to you.
Oh, the connection is so bad.
Yeah, we're hearing you though. We're hearing you live.
Sir?
I hope you are hearing us clean and clear.
Not really. It's Breaking. I have a connection.
Okay, we'll see. Let's see how far we can go with this. So I'll kick off.
Okay.
Hopefully you get that straight on. Is Larondo Ayanshina Eniola? Who is Eniola Larondo Ayanshina?
I'm a female talking drummer, and though I'm a student of Lead City University, 400 level performing arts, and I'm also into bata dance and into traditional dance in all.
Thank you. And when we talk about culture, because all the things you've mentioned has to do with Yoruba culture.
Yes, sir.
And it's great to have youth like yourself being quite passionate about culture. A majority of our youth today are veering away from the culture. So if I would ask you that, what's your inspiration? Why are you connected to culture?
Okay, I'm from Ayan family. My surname is Ayanshina, and I feel this drumming, it's from the blood. It runs in the blood. And I get inspired anytime I see my co-drummers drumming or anybody beating drum. It really inspires me so much. So, and I've been loving it. I love what I do, and I'm proud of it.
Okay, thank you. Like you said, that it's in the family. So is your dad a drummer or your mom?
Oh, none of them is drumming. I think it's my forefathers, as in my forefathers are into drumming and this job, this drumming job,
Okay, so
this drumming profession.
neither dad or mom is or was into drumming. And so you picked it up, maybe it's something that runs in the blood. But when you started drumming, were there concern raised by dad or mom?
Yes, sir.
Did your parents raise any concern?
Oh God.
No, you can give it a bit of time, it will connect back. I don't know if you're hearing us.
Bad connection.
Okay, we are hearing you now.
Bad connection.
We are hearing you while you are trying to connect. Let's see whether we could get some couple of things.
Yeah, I can see you.
Okay, go on. Right. So I asked whether when you started drumming, was there any concern raised by your parents?
Sir? It's breaking. I can't hear you clearly.
Okay. Did your parents raise any concern? Did your parents raise any concern when you started drumming?
Oh, I've been drumming for a very long time. Ever since I was very young. I was 8 years old. I was 8.
8 years.
I was 8. Yes, sir.
Okay. So dad and mom, did they raise any concern that the drumming might affect your education?
Sir?
Did your parents raise any concern when you started drumming?
Oh, it's breaking. The connection is so bad. Oh my God.
Okay. Are you hearing me now?
Yeah, but not really clear, but I can still hear you.
Okay. I'm asking, when you started drumming, did your parents raise any concern?
Okay. Oh, yeah. Especially my mom.
Okay.
Although at the first place she was like, "Oh no, you can never do such. Like I can't allow such to happen. You should rather go for this hairdressing professional." But later, hello.
Yes, I'm hearing you.
Okay, sir. So later she supported me and she has been supporting me and she keeps supporting me.
Okay. I'm going to get one of your video. I hope we'll be able to. I hope we'll be able to get that with this connection. So I'm going to pick from your couple of videos.
Okay.
There's one particular one that I want to bring to us here. So just bear with me. I'll put the two of us on the side.
Okay, sir.
And I think it's this one. Okay, that's yourself.
Yes, sir.
So you dance as well.
Yeah. I mean,
So did you belong to like a theater group, whether in your school then?
yes, sir. Yes, sir. I've been doing bata dance ever since I was 4 or 5 years.
Okay.
4, 5 years old.
Okay. So, and then within the family, do you have who introduced you to this, or you just navigated your way yourself?
Yes, it was introduced to me by my brother, Beriola Khalid.
Okay.
And since then we've been going for shows, we've been doing bata dance till I started doing the drums.
Sorry for that. Okay, yourself. Okay, great.
Yes, sir.
And so at Leeds University, what course are you studying now?
I'm studying performing arts and film studies.
Okay, great. So it's just like in line with what
With what I do. Yeah.
you are doing.
Sir?
I know that there will be, apart from inspirations, I know that there will also be people you consider to be your role model. So if I could ask, who is your role model in the industry?
Sir? My role model. I do not have any role model. Like I said the other time, like it runs in the blood.
Okay.
Anytime I see any drummer or anybody, I get so much inspired, and I feel, oh, this thing is, I can also do it as well.
Okay.
It's what I can do. So, and I started learning, and now I can beat the drum, and I know that I'm good. That's what I'm doing.
Okay. Stay on with us. Listeners, thanks for joining us. We're still on with Eniola Larondo Ayanshina, the thespian. Please do this, stay on with. So welcome back. We're still right on with our guest. Now, is there any connection between yourself and Ara, the drummer, the female drummer?
I've never seen her before, but I have her as my friend on Instagram, and we do chat.
Okay.
And sometimes we speak on phone. We speak on phone. We like just normal talking, talking, normal conversation about drums and
Friends. And you've practiced either practice or play drumming together on Instagram also.
Yeah, I practice. I did drum together with Ara, not Ara. You know, there are two.
Oh, sorry, Ara, Ara.
There are two female talking drums that they are
No, not Asa, it's Ara. My apologies.
Yeah, there is Ara. Yes, sir. Yes, sir. Okay, yes, sir. Oh, Ara is my very good friend.
Yeah. Okay.
She's also a female talking drummer, and she's my very good friend, like a very good one. We do drums together, we do rehearsals together, we make videos, and at times we make WhatsApp videos for rehearsals, and we speak on phone, we do so many things together.
Oh, okay.
That's to do with drums and all.
All right. So let's have these. Let's have these. Where are we? Right. I just think it's the same thing. Okay. That's replaying again. Right. So between, apart from yourself and her, do female drummers have a sort of an association or a group?
Yes, sir. I have like 3 different groups on my WhatsApp, even on Instagram, that is just for the female talking drummers.
Okay. Okay. Okay, brilliant. And then I think during this pandemic, especially starting from about last year, you've also been connecting with people across the globe. There was a particular, there's a particular drumming session
Okay.
you had with maybe some other drummers that are not in Nigeria, drummers that are in diaspora.
Yes. Yes, sir.
Yes. So, I mean, how did it start? How did you connect with them? Or what informed your connecting with them to have this session?
Okay, sir. Richard Olatunde has been my friend for the past 5 years. So when he saw my drum with Ara, he said, "Oh wow." He called me on phone and he was like, "Oh Larondo, we must do our own video." And we planned everything, went so well, and we made the video and it was successful.
Okay.
It came out so great.
Okay. And where are these other drummers based?
Sir?
Which country are they based in?
Hello?
Hello, are you hearing me? Are you hearing me?
Yeah, I can hear you now.
Okay, so they are based, which country are they based in? Which country are they in?
Hello?
Yeah, are you hearing me?
Yeah, I can hear you now. So
Yeah, which country are those other drummers in? Are you hearing me? Those other drummers are in which country?
Richard, They're in London.
Okay. All right, let's try to England.
They're in England.
Okay, let's try to look for them.
England.
I think I must have them somewhere here. Let's look for them. Okay, so that is Àjàlólẹ́rù. Irọ́ ni pẹpẹ ń pa.
Ajalo. Yes, sir.
Right. Àwọn èèyàn wa wọ́n ń béèrè wípé ṣé Larondo ṣó tiẹ̀ gbọ́ Yorùbá? Are you hearing me?
Yes, sir, but not really. Not really.
Ẹ̀hẹ́n, wọ́n ní ṣé Larondo gbọ́ Yorùbá, ṣó ń sọ Yorùbá dáadáa? Torí pé ẹni tí ò bá gbọ́ Yorùbá kò lè lu irú ìlù bẹ́ẹ̀ yẹn, ṣóòótọ́ ni?
Bẹ́ẹ̀ni, because ìlù, oh, like it has to do with
With ọ̀rọ̀.
Proverbs.
Ṣé bí a ṣe ń sọ̀rọ̀ ó ní ni wọ́n fi máa ń follow ìlù tí èèyàn bá fẹ́ kọ́lù.
Òwe.
Okay. Òwe.
Àmì from do, re, mi, mi, re, do.
Okay. So ìyẹn ni wọ́n máa ń tẹ̀lé bí a ṣe máa ń fi dòremí mírèdò tí a ṣe máa ń fi àmì sí orí àwọn ọ̀rọ̀ tí à ń sọ ní ilẹ̀ Yorùbá. Òun ni wọ́n máa ń lò láti fi kọ́lù.
Bẹ́ẹ̀ni, sir.
Okay.
Bẹ́ẹ̀ni, tí èèyàn bá ti mọ àmì, ó máa wà very easy.
Now when people okay, when, Téèyàn bá ti mọ àmì bí Yorùbá ṣe máa ń fi àmì sí orí ọ̀rọ̀, ó máa rọrùn fún ẹni náà láti mọ ìlù, láti lè mọ ìlù gángan lù.
Bẹ́ẹ̀ni, sir. Àti ìyálù
Okay. Àti ìyáàlù.
àti gbogbo ìlù. Bẹ́ẹ̀ni.
Okay. So wọ́n ní tí èèyàn bá fẹ́ kọ́ ìlù, ká pé èèyàn fẹ́ kọ́ ìlù, ẹni tí ò mọ ìlù lù rárá rárá rárá, tó dẹ̀ mọ àwọn òwe yìí, dòremí míredò, pé ó máa tó ọ̀sẹ̀ mélòó àbóṣù mélòó kéèyàn tó lè mọ ìlù náà lù?
Wọ́n ló máa tó, ó máa tó téèyàn bá fẹ́ kọ́, ó máa tó ọ̀sẹ̀ mélòó àbóṣù mélòó kéèyàn tó lè mọ ìlù lù. That is, how long will it take for someone to learn? Okay, ẹ̀yin èèyàn wa, ó dàbí ẹni pé òpópónà ó dàbí pé ó dí díẹ̀. Tí Larondo bá ti padà wọlé, a ó tún máa bá abala títí ẹ lọ. Our people, I think there's a bit of issues with network. As soon as she's back, and I think she's coming right back on here. Let's see. Are we with you?
Yes, sir. I'm with you, sir.
Okay, so ibi ìbéèrè tá à ń béèrè ni pé tí èèyàn bá fẹ́ kọ́ ìlù tó dẹ̀ mọ ìfàmìsí ọ̀rọ̀ dòre mímíredò, ó máa tó ọ̀sẹ̀ mélòó àbóṣù mélòó kó tó lè mọ ìlù lù?
Ah, ó depend lórí ọpọlọ ẹni yẹn. And ó dẹ̀ depend lórí tó bá ṣe wà lọ́kàn ẹ̀ tó ṣe fẹ́ mọ̀. And ó dẹ̀ depend lórí tó bá ṣe regular, like tó ṣe ń practice dáadáa.
Okay. So ẹni tí ó bá jẹ́ pé ó really fẹ́ kọ́.
Wọ́n ṣe máa sọ pé láàárín ọdún kan ó yẹ kó ti mọ̀ lù dáadáa. Ṣùgbọ́n ó máa máa lẹ́.
Okay. So for those of you that are asking, ẹ̀yin tẹ́ ń béèrè pé á tó ìgbà mélòó, wọ́n ní ẹni tí ó bá fi ọkàn sí, ó lè tó ọdún kan. Ẹni náà àti àsìkò ó ní iye àsìkò tí ẹni yẹn bá ń fi sílẹ̀ láti máa kọ́ ìlù yẹn, bóyá yálà bóyá ó wà lọ́dọ̀ àwọn tó ń kọ́ ni àbò ń dákọ́, ó ń practice, ó ń ṣe fúnra rẹ̀ nínú ilé, wípé òun ni ó máa lè sọ bí ó ṣe máa yáyàn láti kọ́ sí. If I ask you, when people see you drumming as a female, are people surprised? Have you come across people that when you are drumming, they just stand there and they are just looking like, wow?
Oh, yes, sir. Almost all the time. People are always like, wow.
Okay.
Some people will even tell me that they've never seen any female beating this talking drum.
Okay.
Yeah.
So, and how does that make you feel?
And so many it's always make me feel good, and I'm always like, oh, I'll keep doing it. I'll keep putting my energy. I won't stop. I must keep doing it.
Okay. Brilliant. So, if I want to ask, because we're still coming to your session where we are going to listen and see you playing your drum for us. But before then, what is your advice for the young or youth generation, especially in keeping up with culture?
Oh, yes, I will advise everyone to always promote our culture, to promote Yoruba culture and teach people and let people see the richness, like let people see the, like, how do I put it? Okay, let people know that Yoruba culture is very, they should keep doing and promoting the culture.
For people to value and also know the richness of Yoruba culture.
Yes, sir.
Okay. There is a claim that people that can learn to know how to play the drum, That it also helps them in other learnings, like educational learning in school, that if people can learn how to play drums, that it also boosts their brain to help in learning when they are at school. Right? We're still having a bit of connection issue right on there. So pending the time she comes back, let's just, okay, she's back here. Okay, let's have this and then we'll come back to you. Let's have this again, just to get things done. Okay, again, that is Ajalo Leru. Irọ́ ni pẹpẹ ń pa. So the question I was asking is that knowing how to play the drum, apologies then, knowing how to play the drum, did it help you in catching up with your studies?
Yes, sir. It's really helped me. And even in school, I do drums. Anytime we have a production that has to do with drumming and dance or anything, so I do participate.
Okay. Sorry. Okay.
And I do participate. I learn more in school, and yes, it has really helped me a lot.
Okay. Do you hope to see more females playing drums? Yes, we've got the talking drums and all that. So is it your aspiration to see more females playing the drum?
Yes, sir. Yes. Yes, sir. Like even I keep telling people, some of my friends that do appreciate what I do.
Okay.
I keep telling them that anytime they want to learn, I can teach them.
Okay.
Like anytime they are free, anytime they really wish or they are willing to learn, I will always make myself available to teach them. And I hope to see more female talking drummers
Okay. Okay. Aside from your friends, do you have any session where you train others? Do you have like, yeah, another sessions where other people can join in?
showing others on social media, sir.
Now, apart from your friends, I'm asking, do you have any other platforms where other people can join to learn how to play the drum?
Yes, sir. My WhatsApp and my Instagram is there.
Okay, so,
My Facebook is also there. They can add me up and they can message me, and I will tell them the procedures and how they will be, how we fix rehearsals and all.
okay.
For the benefit of poor people that didn't hear that properly, she's on Facebook, she's on WhatsApp, and that's the name Eniola Larondo Ayanshina. She said you can connect with her and then make your inquiries, and she will be able to guide you how a learning or teaching sessions or periods could be arranged if you are interested in playing that drum, in playing the talking drum. Just a clarification, which one is Iyalu? Is Iyalu not just the general talking drum?
A talking drum. And the Gangan is also a talking drum. So the difference between Iyalu and Gangan.
So what? Yeah.
So Gangan is the very small one that people play in church and in the club, so many places.
Okay.
And while this one is Iyalu, this very big one is Iyalu with Shaworo.
Okay. Yeah, with the shower then.
With the Shaworo, and it's always big.
Okay.
And you can't
Right, we're losing you a bit, but
yeah, it's mostly play in the traditional events, maybe Egungun festival, Sango festival, and all.
so the Iyalu is for special occasions, if I can say that.
You can also play it in any event like wedding, naming ceremony, and
So would we be able to say that Iyalu is like the leading talking drum, while the other one follows?
so many.
Okay, we're going to have you back in. Let's have this. I think this is another nice one. Okay, so just getting back, I think we now have you back again. And I think at this session, because obviously people have been waiting for this. Oh, that's us. We've lost you again. Until you come back, let's try to get some couple of your sessions while we wait to get you back. Viewers, please bear with us. Larondo is right in Nigeria. She's connected from Nigeria, and we do appreciate the possible connection issue that could be between Nigeria and Scotland. So in the meantime, so let's have this.
Àwọn ọlọ́kọ̀ ìsẹ́yìn lórí òun lọ. Àsọdá ọdún olówó fara wólówó. Èkúté àmọ̀ olówó jogún ìdẹ́ra. Èkúté àgbẹ̀ tuntun bámúbámú ẹni
Right. You are back? Where are we? Okay, we got you back. Okay, let me give you this session because I believe that people want to see you. People want you to play your drum if you are ready for us. If you are ready for us,
Okay. Sir?
I said if you are ready for us, people want to see you playing your drum.
I'm ready.
Okay, yeah, let's give it a go. Yeah, that's a great one. I think we've lost the connection again. So pending the time, we'll wait for that.
Àwọn ọlọ́kọ̀ Ìsẹ́yìn lórí òun lọ. Àtọ̀dá olówó, èkúté àmọ̀, olówó jogún ìdẹ̀ra, èkúté àgbẹ̀.
Okay, you're back with us.
The network.
Yes, we do understand that the network is a bit tricky. Okay, great. So that's network. Okay. Okay, that's fine. Thank you very much for that. Again, viewers,
Yes, sir.
if you want to get in touch with Eniola Larondo Ayanshina, like she said, they go to events, so you could actually ask them to come around to your events. And I think I've seen some of your events as well, where people are having surprise birthday for their spouses, wife or husbands. So is this something you do regularly? Are you with us?
Yes, sir. Yes, sir.
Yeah, so I'm asking all these surprise.
Yeah, that's what I do. Yeah, I do that as well.
Okay, so people can contact you if they want.
I play drum to wish people birthday, like Wish them on their birthday. Yes, sir.
Okay. So, and if people want to get in touch with you, they should just contact you through Facebook. Is that the best contact?
Once. Yes, sir.
Yeah, I mean, is Facebook contact the best contact for you if people want to get in touch with you?
Bad network.
Right? Are you with us? Right. And that's one of your events. I'm sure we'll be having her shortly. It's just right at the backstage. Right. Our viewers, please bear with us. Okay, hello. Yeah, are you with us now? Are you with us?
Hello, sir.
Yes, I'm hearing you loud and clear. Okay, we still have a bit of issues there. Okay, you are back with us. Are you hearing me now?
Yes, sir. I can hear you now.
Oh, okay, so what I'm asking is that, is the Facebook the best contact for people who wants to get in touch with you?
Yeah, Facebook and my WhatsApp.
Okay, you've got your WhatsApp number on your Facebook, right?
Yes, sir. My WhatsApp and my Facebook.
Yes, so what I mean is that if people go to your Facebook, they'll be able to see your WhatsApp number.
Oh, yes, sir.
Okay, great. Now, where do you see yourself in 5 to 10 years' time?
Oh, okay. By then, I will, let me say, from one country to another, touring the whole world.
Influencing people's businesses and training the youth, the younger ones that have interest in drumming. And okay, so let me say taking and performing in big events, getting big, big shows, and moving from one country to another.
Okay, that's great. So touring, promoting culture, teaching people, I mean, coaching people also, and of course, attending events to make people happy.
Promoting culture.
That's entertainment. And àwọn Yorùbá wọ́n máa ní, mi ò bóyá o gbọ́ òwe dáadáa. Àwọn Yorùbá máa sọ wípé ọ̀rọ̀ onílé
Ibi tó bá ti bá ní là ń sọ.
láti sọ. So nírú orí gbàgede báyìí, ìgbà míì a kì í mọ̀ bóyá irú ẹ tó jẹ́ pé ó ní agbára láti ṣe àwọn some of the things tó jẹ́ pé you want. Ẹni yẹn lè wà kó máa gbọ́, bóyá ó lè wà bẹ́ẹ̀ sìn yìí o, bóyá ó dẹ̀ lè gbọ́ later. So if you want to talk about what you really need to achieve those dreams and aspirations, kí ni àwọn nǹkan yẹn tí ó jẹ́ pé you need?
Okay, bad connection.
Tó jẹ́ pé today if somebody asks you that, okay, you have all these aspirations, what do you need? I hope you are connected now. Yeah. Right, so we've got you back right on here.
Yes, sir.
Okay, so just go ahead. What do you need to meet those aspirations?
Support, like I just need, what do I need? Keep improving myself because àwọn Yorùbá máa ń sọ pé èèyàn máa máa learn sí every day, like
Wípé ẹ̀kọ́ àti ìmọ̀ kò pín síbì kan.
well, kò pín síbì kan. Wípé ẹ̀kọ́ learning, I'll keep improving on this aspect, and I just need support from my fans, like good comments and all. Good comments.
Okay. Or if there are people tí wọ́n bá ní the facility or to arrange tours, àbí?
Oh yeah. Bẹ́ẹ̀ni.
So obviously you also need.
And I promise to do my best.
Okay. You also need people to share your profile so that more and more people will know what you're doing.
Yes, sir.
Okay.
They should repost and share my profile so people can know what I do.
Okay, great. So have you had any sort of recordings? You know, the way artists go into the studio to record a particular piece? Have you had opportunity to do anything like that? Okay, our viewers, we're still waiting to connect with Larondo. Apologies for the connection issue. She will join us soon. Right, I think we have you right now. Oh, okay, we just lost that again. So we'll try to keep on with her and try to see how she gets back right in here. Okay, so we've got you back right in here. Can you hear us now? We're trying to get that. Yeah, we think we've got a network issue right on here. And we're trying to get Larondo back right on. While we're waiting for her, for the listeners, you've heard her. That is Eniola Larondo Oyeshina. Is a thespian, is a student of drama at Leeds University. She plays drum, that's the talking drum, Ijailu. And as you've heard, if you want to learn, I mean, you can always learn anything if you set your mind on those things. And it's quite very encouraging that we have youth generation. This is a representation of the youth generation, that they are actually interested in our culture as Yoruba. Gbogbo ohun tí mo sọ fọtífọtí yẹn, òun náà ni wípé ẹni tá a ti ń bá sọ̀rọ̀ láti ìṣẹ́jú bíi mélòó kan sí ẹ̀yìn, òun náà ni Ẹniọlá Larondo Oyèṣínà, onílù Àyànṣínà. Ẹ dákun, ẹ dáríjì mí, Àyànṣínà ni. Wọ́n ní ilé ni wọ́n ti bá ìlù lílù, àti pé láti bí ọmọ ọdún 8 òun náà ni ó ti ń lu ìlù, àti bí ọmọ ọdún 5 lónìí òun ti ń jó bàtà. Ara àwọn tí Yorùbá máa ń sọ nìyẹn wípé n ò fi ọwọ́ òsì, n ò fi júwe lé bàbá wọn. Ó sì wá sọ wípé ẹnikẹ́ni tí ó bá fẹ́ pe òun sí ayẹyẹ èyí tẹ́ bá ń ṣe, àti tẹ́ ń ṣe nílé àti ẹ̀ tẹ́ ń ṣe ní gbangba, pé kí ẹ kàn sí òun ní orí ìkànnì Facebook. Orúkọ tí ẹ ó fi sí orí tí ẹ bá ń wá, òun náà ni ó wà ní ojú kíní wa níbí báyìí, Ẹniọlá Larondo Àyànṣínà. Tẹ́ bá ti tẹ̀ sí, ẹ rí tí yóò yọjú bóde. Ẹ dákun, ẹ lù ú ní aago. Ó sì sọ náà wípé ńgbà tá a béèrè pé ìrànlọ́wọ́ wo ni ó fẹ́, ṣàmì pé àwọn tí wọ́n jẹ́ àwọn ọ̀dọ́ wa tí wọ́n bá ń gbìyànjú láti ṣe nǹkan tó jẹ́ ohun àṣà, ó yẹ kí á ràn wọ́n lọ́wọ́, pàápàá nígbà tó jẹ́ pé púpọ̀ nínú àwọn ọ̀dọ́ wa, àṣà ìlú òyìnbó àbí ìlú aláwọ̀ funfun òun ni gbogbo wọn ń tẹ̀lé. Tí a bá rí àwọn tí ó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ sí àṣà Yorùbá, ẹ dákun, ẹ jẹ́ kí á gbé wọn lọ́wọ́, ẹ jẹ́ ká gbé wọn lẹ́sẹ̀. Gbogbo ẹ̀yin náà tí ẹ bá máa ń ṣe ètò láti mú àwọn èèyàn káàkiri, torí gẹ́gẹ́ bó ṣe sọ pé òun náà ó fẹ́ káàkiri àgbáyé láti fi n tí ó lè ṣe hàn àti láti gbé àṣà Yorùbá láti gbé lárugẹ. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń ṣiṣẹ́ ní apá àti gbé àwọn òṣèré káàkiri, ẹ dákun, ẹ bá wa kàn sí Ẹniọlá Larondo Àyànṣínà. Ó sì sọ, ẹ̀yin náà gbọ́ wípé ó ní òun ó fi dá yín lójú wípé kìí ṣe iṣẹ́ ìmẹ́lẹ́ ló ń ṣe, wípé òun ó ṣe iṣẹ́ náà takuntakun tí yóò jọ ẹ̀yin náà lójú. Ẹ má gbàgbé Ẹniọlá Larondo Àyànṣínà, ó wà ní orí ìkànnì Facebook, ó wà ní orí Instagram. Ó dẹ̀ tún ní pé tí ẹ bá dé orí Facebook òun, ẹ ó rí nọ́mbà ìyẹn tí ẹ fi lè connect, tẹ fi máa lè rí òun ní orí WhatsApp. Ẹ bá wa ṣe yẹn ní tara ṣàṣà. Àwọn kíní èyí tí àkọ́kọ́ gbé sí ní àkọ́kọ́, ká mú wọn ní ẹyọ kọ̀ọ̀kan, torí pé ọjọ́ náà ó ń lé ibi àná. Títa àkọ́kọ́, ẹ rí i pé Larondo náà, òun náà ni ó kì í jómọ́lẹ̀ bíi kòkòrò ní àárín yìí. Ó yá, ẹ wá tún jẹ́ àwò lẹ́ẹ̀kan sí i. Tí a kọ́kọ́ fi hàn náà nù, ẹ rí i pé wọ́n ní èmi lè jó, ìwọ lè jó, kòkòrò méjì òun ló pàdé ara wọn. Larondo kì í ṣe pé ó lè jó nìkan, ó tún lè lùlù. Ẹ jẹ́ á wò ó, nítorí pé ó dà pé ó tún ti darapọ̀ mọ́ wa níbí. Okay, so you are welcome back.
Yes, sir.
So I've tried in your absence to do like a recap of what you do, how you started, and where you are heading to. We do know that there are network issues, so we will cover that area, and that is part of what I am also doing here. Let's see.
So that's part of what I'm doing here. We'll see before the end of the program, we should be able to get her back in. But in the meantime, I think I've got her in again. Okay, brilliant. So I've been taking a sort of just picking up all the points we've discussed about and how people could reach you for events and for support. Now, if I ask, I think it's an open question. So people ask, is Larondo married?
Oh no, sir, I'm still single.
So, like
I'm single.
people used to say, is he single and searching or single and taking? Right? I think we've lost. You are back right on with us, isn't it? Yeah, go on.
No, I'm here. I can see you.
Right, I'm hearing you now.
But
So that's the question. That's the question they've asked. Single and searching or single or taking? Which one?
single and searching.
Single and searching. Okay, that's great. So it's utmost prayer that as we pray ní Yorùbá náà we pray the bone, your bone or the bone of your bone, the flesh of your flesh. Wípé Ọlọ́run Elédùmarè á connect yín.
Yeah.
So like we're getting up to rounding up.
Àmín o.
Àmín àṣẹ. And getting to rounding up, like on this program, we used to give people what we call an open check. If there's anything you want to talk to people, to your fans, to thank your fans who've been supporting you, to ask for more people to support you, or to even appreciate your parents, your brother for supporting you, the ground is yours.
Yeah, I appreciate everyone, all of my fans. I appreciate my brother Beriola Ayanshina Kadi. I appreciate him so much for the support, for always being there for me. And he's just like a father to me, and I really support my mom too. Her prayer keeps me going, and I really appreciate everyone watching me, and thanks for giving me this opportunity. And I really thank everyone. Thank you so much, my fans. I love you. Keep supporting me, keep sharing my profile. And if you have any events, I'm available. I'm available for everyone. And please keep supporting me. Keep commenting, and I need like good comments from you guys and the positive comments, and you
Okay, we unfortunately have lost the ground again.
So if she gets back in, otherwise we will be taking off the program on from there. So, and there are some couple of ones we've got that. Okay, you're back right on here with us. Do I have you? Right, do we have you? Hello? Hello? Okay, I think we've lost her right on there. And then that will be bringing us to the end of the program. We want to appreciate every one of you who will stay on with us and for your support for Eniola Larondo Ayanshina. The network didn't allow her to complete that aspect. So thank you very much. I mean, she's asked, just check her page, share her page. She said she wants comment from you. That will keep her going. Of course, earlier today, somebody said, oh, for the program, they need to bring money to spend, like the way we spend money at events. So, of course, get in touch with her if you want to spend that money for the time she's had to play for us. So you could get in touch with her and get that support across to her. That's the best that we can do to support our young and our younger generation who are putting in the efforts in doing things that are profitable. So, Eniola, thank you very much. I'm sure at some other point we'll have time to bring you back on when the network is much more better. And listeners, of course, to on this program, that is Consciousness. My name is Samuel Oludare Yerokun. Obviously, you know me very well, except for those people that are just joining in. And that'll be all for this program. I know Larondo is attempting to get back into the studio, but we will be signing out. And at other times, we'll be having her as well. Remember, next Saturday, we will be having a session with Wura Oguns on Scottish social works. And of course, we are also hoping to bring in a human rights lawyer and activist is in Nigeria as well. He's been quite very, very active. He heads the DPA group in Nigeria, and they are doing quite very well. In fact, the members of DPA, from what we found out, if you have the ID card of DPA, if the police stops you and they see that ID card on you, in over 90% of cases, they will not trouble you because they know that organization, they know this activist who's also a solicitor, and it's actually meant to be with us this week, but there were some couple of things, and we will attempt to bring him back here on Saturday. Of course, on Sunday, we will be having the Yoruba Referendum Committee for their session. So to our guest today, Larondo, thank you very much for joining us for the program. As usual, we always keep a tab on our guests just to follow, do a sort of a follow up on their progress and we offering the available assistance that we could do.
You're welcome, sir.
So regards to your parents, and of course your brother, Beriola, I've seen some couple of his work as well. So thank you for coming on.
Màmá dúró ríkẹ̀ at 80 torí ẹ máa ṣe máa pé kí la fi sàn jà wọ́n tí kú ti pa. Ìwọ ló ṣàbò àlàáfíà wa. Ìwọ la mọ̀ tó gbà wá lọ́wọ́ ewu. Ẹ kọrin ìyìn sọ́ba olóore wa.
Hallelujah, ògo ni fún Bàbá, àfijó ìlú ní Ọlọ́run wa, alààyè ni ó yìn ọ́ bó ti yẹ. Hallelujah, ògo ni fún Bàbá.
Ohùn wa kò dùn tó láti kọrin. Ẹnu wa kò gbòòrò tó fún ọpẹ́. Bàbá lẹ́gbẹ̀rún àwọn nìkọ̀ọ̀kan. Wọ́n kéré jù láti gbọ́ lára ga o.
Hallelujah, ògo ni fún Bàbá, àfijó ìlú ní Ọlọ́run wa, alààyè ni ó yìn ọ́ bó ti yẹ.
Hallelujah. Káfíjọ́ ìlú káfígbọ́ lọ́gbà. Àwa láyé láwùyọ́ o.
Hallelujah, ògo ni fún Bàbá.
Láwùyọ́ o. Láwùyọ́ o Ọlọ́run ga. Màmá mi Grace dúró koríkẹ́ Àjọkẹ́. Aya Yéròkun Pa Johnson aka Sinefadra. Bàbá tó dolóògbé lọ́jọ́sí. Kọ́lọ́n kó dẹlẹ̀ fún nínú rẹ̀. Ẹni February 22, 2021. Màmá pé lọ́gọ́rin ọdún gẹ́rẹ́gẹ́ 80 years lókè pẹ̀. Lójú wa lẹ ṣe máa ṣe 90. Bẹ́ẹ̀ bá wọ 100, àwa náà la máa lùlù. Tẹ́ bá tún pé 120, gẹ́gẹ́dẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀ náà ní. Màmá ra lálùbáríkà. Ọmọ wọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé. Aya wa nìbàdàn nílé Olúyọ̀lé. Ìbàdàn májàmájà tó ń kára wájú lẹ́rú. Àní hallelujah, ògo ni fún bàbá. Ká fi jó ìlú, ká fi gbọ́ lọ́gà. Alààyè ni ó yìn ọ́ bó tiẹ̀ o. Hallelujah, ògo ni fún kí n gbọ́.
Hallelujah, ògo ni fún Bàbá, àfijó ìlú ní Ọlọ́run wa, alààyè ni ó yìn ọ́ bó ti yẹ.
Ògo, ògo, ògo ni fún bàbá. Òkúta gbọ́dọ̀ rọ́pò mi níwájú ọlọ́ba.
Hallelujah, ògo ni fún Bàbá.
Hallelujah, ògo ni fún bàbá. Àwọn ọmọ màmá, àwọn náà ní kí n pé òrìṣà bí aṣọ wọn.
Ìyá lálábàárò.
Sweet mother Àjọkẹ́ Àdè, mommy, let us dance. Come on. Òrìṣà bí aṣọ wọn o.
Lálábàárò.
Màmá tó gbé mi sínú fóṣù mẹ́sàn-án, ó pọ̀n mi sẹ́yìn fọ́dún 3, ó gbé bí mọ́nú torí kí n lè jẹ, kí n lè wọṣọ, ó ṣalátìlẹ́yìn mi torí kí n lè jẹ́ nìyàn. Láyé tí wá, ìyá ni ìyá mi, ìyá lálábàárò, èjìká tí ò jáṣọ ó jábọ́, ẹ bá mi kí màmá mi abiyamọ. Màmá Grace mi ra tata roṣẹ́, mo dúpẹ́ dúpẹ́. Àjọkẹ́ àdé mi màmá rẹ̀, ayáyé rògùn ràtàtà rọlọ́lá. Màmá mi nìbàdàn, Ìbàdàn májàmájà tó ń kára wájú lẹ́rú. Ayọ̀rìndé village ìyẹn nìbàdàn, ṣébẹ̀ lóko màmá. Màmá Grace dúró koríkẹ́. Àjọkẹ́, àyà sí never die. CEO, Joy General Business Enterprises. Mama Ayọ̀. Ayọ̀ tó bí Fẹ́mi Fẹ́mi Ẹ̀wẹ́ l'Amẹ́ríkà. Mo kí ẹ kí ẹ gidi gan ni. Mama Ṣadé, Afọláṣadé, Abíọ́dún, Olùsọ̀yàmí Ratata, England Connection. Èrò bá mi tọ́jú Olùdọ̀tun Samuel Mata, I want to know about Austria Connection. Olùdáre Regine, England ló wà tó ń pa owó adìẹ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọlárẹ̀wájú kúkálẹ̀ níbẹ̀ yẹn. Láìdé yẹ́rọ̀gùn ràtàtà rọmọlọ́lá. Òun náà England ló wà. Ilẹ̀ Adéọlá, ọ̀gá tó ìjìnlẹ̀ l'Amẹ́ríkà. Tolú lọ pẹ́nu ó máa pẹ́ pẹ̀lú Gbẹ̀ngà ìyẹn ní England. Olúmúyìwá ràtàtà ṣọgbà náà sí àmì mú ìwá. Bámi tọ́jú Ṣadé Akíntọ́lá, àwọn méjèèjì England Connection. Àwọn ọmọ mami Grace dúró ríkẹ́. Àjọkẹ́ Adéyìí tiwa, màmá ọlọ́jọ́ ìbí ẹni February 22 year 2021, màmá wọ 80 years gẹ́gẹ́. Ọpẹ́ ní fọlọ́ba. Gbogbo ọmọ pátápátá àtàwọn ọmọ ọmọ wọn ní kí n máa kí ẹ. Ìgbọ́dún ọdún kan ni o. Màmá Grace, ẹ jẹ́ kí n ṣe bí eléyìí. Ẹ̀yin ọba ògo,
Òun ni Ọlọ́run.
Yìí fúnṣẹ́ ìyanu rẹ̀ tó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà, kò sì jẹ́ mọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán
Dúdú wúrà.
Kí gbogbo yín júbà
Tí wojú rẹ̀.
Ní gbogbo jọba rẹ̀
Báyé ti lọ.
Iṣẹ́ rẹ̀ yóò máa yìn, iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Fi ìbùkún f'Olúwa ọkàn mi. Ọlọ́run 1930, ara ló kú ẹ̀mí òkú. Ọlọ́run ayọ̀ Babalọ́lá. Ó bẹ lẹ́yìn màmá nínú rẹ̀, Màmá Grace dúró rí.
Sí never dry. Màmá, àdúrà yín gbà lórí wa pátápátá. Màmá ẹ délé bàbá tó bí ẹ lọ́mọ. Yẹ lágbolé Akínrìn Adé nìbàdàn. Ọmọ Àrẹ̀sà èdè ojúmọdé rẹ̀sà. Ọmọ sì ni wọn ò sì ní níbí rẹ̀sà nínú. Ọmọ bọ́lé kòkò níyàmọdé lára. Ọmọ Àrẹ̀sà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. Ojú ló fi dúdú tó fi bímọ fún pupa. Arádùn Ọ̀ṣun, ẹni bá tètè bá wọn dódò Ọ̀ṣun, ṣùkùṣùkù ẹja ni wọ́n yọ sí wọn lẹ́nu. Ìwọ tó tètè bá wọn dódò Ọ̀ṣun, egungun ẹja náà fi kún ẹ lẹ́nu. Ǹlẹ́ o, aráàlú Ọ̀ṣun, ìlú apàkútarun apàkútarun, pérépéré bàbá àgbà. Ìrẹsà o, ìrẹsà, ìrẹsà nílé. Mo ti bá ẹ délé bàbá tó bí ẹ lọ́mọ dúró rí kẹ̀. Màmá iyebíye, màmá rẹ gbẹ̀lẹ́gbẹ̀. Olóríire tí kóríire rán ni. Lọ́dún tó ń bọ̀ èmi náà má tún kí ẹ. Àjọkẹ́ kì í ṣe lọ́wọ́ oníṣẹ́lẹ́sẹ́. Torí kìràkìtà kọ́ ni music, ariwo pípa kọ́ lórin. Àti pé kọ́lẹ̀kọ́lẹ̀ ò sí lọ́rọ̀. Grandma ayaba mi sí never dry. Màmá lálùbáríkà, màmá Ayọ̀, màmá Samuel, màmá Ṣadé. Yèyé ọlọ́mọ gbogbo ara mo kí ẹ. Ìgbà ọdún ọdún kan ni o, yé. Ìgbà ọdún ọdún kan ni o. Mama Grace, Mama at 80, dúró ríkẹ̀. Ìgbà ọdún ọdún kan ni o sá. Ìgbà ọdún ọdún kan ni o.